Ṣàwárí kan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan. Kódà kò ríra ẹ̀ pa bẹ́ẹ̀ ni. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan o. Ẹni tí ò ríṣẹ́ kò rí nǹkan kan. Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ o, èmi ní ìyá mi aṣẹ̀dá látọ̀run. Adágbẹ̀yìn ni mí, ó wá ń fi mí jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá mi, ó sún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun, èmi làmì. Àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ojú ògo rẹ̀ ni. Mo ní ìmí iye ẹ̀ nínú, ẹni orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò rí nǹkan kan. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí mi kẹ̀ kò rí nǹkan. Ẹni tí orí mi kò rí nǹkan ní o. Ó fájú. Ẹni tí orí mi kò ríṣẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Olódùmarè.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga láàárọ̀ yìí. A yìn lógo fún iṣẹ́ rẹ lórí ayé wa gbogbo. A yìn lógo fún ọwọ́ ọ̀tún rẹ. A yìn fún ọwọ́ ìgbèjà ìwọ Jésù lórí ayé wa. Àpẹ ìwọ pa Ísírẹ́lì mọ́. Bẹ́ẹ̀ ni o kì í sùn. A fún ààbò tó péye, ààbò tó pọ̀ lórí ayé wa gbogbo. A fún iṣẹ́ agbára ọwọ́ ọ̀tún rẹ, ọwọ́ àánú rẹ lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìn. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ má dáríjì. Ìwọ la tọ̀ wá, Olúwa bá wa pàdé. Ìwọ la gbójú wa sókè sí, Olúwa wá nú agbára ńlá. Nú agbára rẹ, Olúwa sọ̀kalẹ̀. Nú agbára rẹ, Olúwa sọ̀kalẹ̀. Nínú ìṣẹ́gun rẹ, Olúwa wá láàárọ̀ yìí. Olúwa, nínú ìṣẹ́gun rẹ, Olúwa wá láàárọ̀ yìí. Nínú agbára rẹ, Olúwa sọ̀kalẹ̀. Nínú ìṣẹ́gun rẹ, Olúwa wá láàárọ̀ yìí. Olúwa bá ogun wí, Olúwa gbé ogun mì. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa bá ogun wí, Olúwa gbé ogun mì. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, Olúwa bá ogun wí, Olúwa gbé ogun mì. Olúwa, iṣẹ́ kàn án, Olúwa gba iṣẹ́ ṣe. Ẹ̀mí mímọ́, iṣẹ́ ti kàn ọ́. Olúwa gba iṣẹ́ rẹ ṣe. Ẹ̀mí àwọn èèyàn ti dé. Lórúkọ Jésù láàárọ̀ yìí, Olúwa gba iṣẹ́ rẹ ṣe. Ìwọ ló níṣẹ́. Ìwọ ló mọ ohun gbogbo lórí ayé wọn. Ìwọ ló mọ ètò rẹ fún ayé wọn. Lórúkọ Jésù, Olúwa, iṣẹ́ kàn ọ́. Ẹ̀mọ́, ó yá gba iṣẹ́ ṣe. Ẹ̀mí mọ́, iṣẹ́ ti kàn ọ́ nínú ayé àwọn èèyàn yìí, ó yá gba iṣẹ́ ńlá ṣe. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, mo ní iṣẹ́ kàn ọ́, ó yá gba iṣẹ́ rẹ ṣe. Ó yá gba iṣẹ́ rẹ ṣe. Bá Sátánì wí, bá ogun wí, gbé ogun mì. Fún àwọn èèyàn ní òmìnira tó ṣèlérí fún wọn. Fún wọn ní òmìnira tó ṣèlérí fún wọn. Fún wọn ní òmìnira tó ṣèlérí fún ayé wọn. Fún wọn ní òmìnira èyí tó ṣèlérí fún wọn. Fún wọn ní òmìnira èyí tó ṣèlérí fún ayé wọn. Fún wọn ní òmìnira. Ó ní ẹni tó bá tọ̀ ọ́ wá, ó ní bó ti rí o kì yóò ta wọ́n nù. Ó sọ bẹ́ẹ̀. Ó ní ẹni tó bá tọ̀ ọ́ wá, ó ní bó tilẹ̀ rí, o kì yóò ta wọ́n nù. Ọlọ́run oníká wá àti dé, ẹ̀ má gba iṣẹ́ rẹ̀ ṣe. Bá Sátánì wí, bá ogun wí, gba gbogbo ògo. Ní ìparí ohun gbogbo, jẹ́ ká fi ìyìn fún ìwọ Jésù, kí ọlá kó sì jẹ́ ti ìwọ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọwọ́ Ọlọ́run nínú ọkàn rẹ. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Fẹ́ kó o dúpẹ́. Mo ní ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń kanlẹ̀kùn rẹ̀. Èèyàn máa mú orí rẹ̀. Èèyàn á mú orí tó ti ṣe. Èèyàn á mú orí tó ṣe. Èèyàn á dúpẹ́ orí tó ti ṣe. Ẹ bá dúpẹ́ orí àná ní rí mi gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mọ rírì oore ní Ọlọ́run tí lọ́lọ́run tí ń fo ògo fún. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwo ṣeun o. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà fún mi. Olúwo ṣe lórí ayé mi. Ẹ̀mí mọ́ máa mú orí rẹ lónìí. Mo mọ orí ńlá tó ṣe lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Mo máa dúpẹ́ o, ìdí tí mo fi mọ́ pẹ́ wá ní iwájú Ọlọ́run. Ẹ òun fẹ́ pẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù, ìdí tí mo fi yàn ọ́ lógo rè torí pé abániṣe ni ọ́. Àṣeyọrí ni ọ́. Wọ́n ló bá mi ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà, ó ṣe fún mi. O ò bá dúpẹ́ lọ́wọ́ lọ Jésù. Jésù ó máa ṣeun o. Alágbára gíga mi. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá mi àgbà. Jésù ṣeun o. Jésù ṣe o. Ìwọ ló pọ̀ nípa àti agbára. Ìwọ ló ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ ní gbogbo ògo jẹ́ ti ẹ̀ṣẹ̀. Ìwọ ló ní gbogbo ìyìn. Ìwọ ló ní gbogbo náà gbogbo fún mi. Ipá mi àtagbára mi ṣẹ́. Ìrànlọ́wọ́ wa ní gbogbo ọ̀nà. Ẹ o. Olúwo mà ṣeun o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Mo ó gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá o torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, kábíyèsí mi o. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Mo gbé ọ̀gá o, ìwọ lọ́ba. Óyá, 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 mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Óyá, óyá, mo gbé ọ̀gá o torí ìwọ lọ́ba. Mo dúpẹ́, mo gbé ọ̀gá torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣeun. Dúpẹ́ ẹni bá ẹni bá ẹni bá mo pè rẹ̀ ó wá. Ẹni bá ẹni bá ẹni bá mo rè Jésù ó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọba tó ṣohun gbogbo ní ohun gbogbo sẹ́. Ìyanu, ìyanu. Ọwọ́ Bá ẹni bá mòore Jésù, kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mòore rẹ̀, kó bá mi gbé Jésù ga. Ẹni bá mòore Jésù, kó bá mi gbé Jésù ga. Èmi mòore rẹ̀, mo gbé Jésù ga. Èmi mòore rẹ̀, mo gbé Jésù. Èmi mòore rẹ̀, mo ti gbé Jésù. Èmi mòore rẹ̀, mo gbé Jésù ga. Ẹni bá mòore Jésù, kó bá mi gbé. Bóyá òṣòro mélèé gbàgbé rẹ̀ o. Òṣòro mélèé gbàgbé, èèyàn lè gbàgbé. Òṣòro mélèé gbàgbé rẹ̀ bàbá mi. Òṣòro mélèé gbàgbé. Óyá óyá, mélèé gbàgbé o lè rẹ̀ Jésù. Òṣòro mélèé gbàgbé. Óyá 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 óyá. Òṣòro mélèé gbàgbé rẹ̀ o lórí ayé mi. Òṣòro mélèé gbàgbé. Òṣòro mélèé gbàgbé rẹ̀ o bàbá mímọ́. Òṣòro mélèé gbàgbé. Mélèé gbàgbé o lè rẹ̀ Jésù. Òṣòro mélèé gbàgbé. Óyá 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 óyá. Òṣòro mélèé gbàgbé. Óyá, ronú jinlẹ̀ sẹ́. Òṣòro mélèé gbàgbé rẹ̀ bàbá mi. Òṣòro mélèé gbàgbé. Òṣòro mélèé gbàgbé rẹ̀ o Jésù. Òṣòro mélèé gbàgbé. Óyá óyá, mélèé gbàgbé lórí Jésù. Òṣòro mélèé gbàgbé. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tí mo pè tó ń dáhùn. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó yá ó yá ó yá ó yá o. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó yá ó yá ó yá. Ọba tí a pè tó ń jẹ́ yóò dáhùn lónìí sẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè ó dáhùn, ó ṣeun. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ Olúwa. Ọba tí mo pè ó ń jẹ́, ó jẹ́, ó jẹ́, ó jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó mà ṣeun. Ọba tó fún ọ ní àǹfààní ìwà láàyè. Orí ọ̀fẹ́ ní kéèyàn wà láàyè. Ó yẹ pé wá torí pé o máa ń ṣe nípa ẹni ló dáa ju ẹ má jù ú lọ. Kí ni jẹ́ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run? Ṣùgbọ́n àǹfààní orí ọ̀fẹ́ pé tó fi dá ọ sí. Pé ó dá ọ sí nìkan, ó tún wá jẹ́ ká tún ní òye, ó jẹ́ kí èèyàn wà nínú ipò, you are in your right mind. Not only that, that you are in your right mind. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà láàyè, ṣùgbọ́n ó dàbí pé wọ́n ò tún sí láàyè ni. Ṣùgbọ́n ọba tí ò jẹ́ tiẹ̀ rí bẹ́ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ oore tó ṣe fún mi. Ìgbàlà ọkàn rẹ ńkọ́? Tàbí sùúrù tọ́lọ́run ní fún wa. Sùúrù nígbà wo ni ó lọ́ra láti bínú. Ó ní tí Olúwa bá ń sa àmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró? Sùúrù tó ní, àǹfààní ńlá tó fún wa, sùúrù tó ní lórí ayé wa gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ náà. Ìgbàlà ọkàn rẹ sẹ́, Ọba tí òjò ṣìnà. Ọba tí òjò ṣìnà, ọ̀pọ̀lọpọ̀ ti ṣìnà, wọn tí ẹ̀ mójú ọ̀nà. Jésù sọ náà rẹ̀ pé ó ní èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè. So ẹni tó bá wà ní Jésù, you are walking the right way. Ó ní èmi ní ọ̀nà, èmi ní ọ̀nà. Ó sọ náà rẹ̀, èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. So kí èèyàn fẹ́ yè láyé, inú Jésù ló wà. Ọba tó mú ọ mọ̀ ọ́. Ó nà no more, kò sẹ́ni tó mọ Jésù bí kò ṣe pé bàbá mo mọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó mú ọ mọ̀ ọ́. Olúwa máa ṣeun. Jésù ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, tá a bá rí bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, tá a rí bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ Jésù, Olúwa dárí àṣírí mi gbogbo jì mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀mí mọ́ tú mi ṣe lónìí. Sọ mí di ènìyàn ọ̀tọ̀. Orúkọ Jésù. Ẹ̀mí mọ́ tú ayé mi ṣe lónìí. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa wọnú ìjọba ọkàn mi wá. Olúwa gbàkóso ayé mi. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Olúwa wọnú ìjọba ọkàn mi wá. Olúwa gbàkóso ayé mi. Ọlọ́run, mo tọ̀ wá lónìí. Máa bọ̀ nú ayé mi lẹ́ẹ̀kan sí. Orúkọ Jésù, kó gba ìjọba ọkàn rẹ, kó gba ìjọba ayé rẹ. Olúwa tú mi ṣe. Orúkọ Jésù, kó tú ọ ṣe. Olúwa tú mi ṣe, tú èrò mi ṣe, tú ọkàn mi ṣe, tú ọ̀nà mi ṣe, tú ayé mi ṣe. Orúkọ Jésù, kí ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀, ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, láti ṣèfẹ́ Ọlọ́run. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wọnú ayé mi. Orúkọ Jésù, ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wá. Ó yá, wọnú mi wá. Orúkọ Jésù, kó gbé ọ wọ̀ bí iná. Ní orúkọ Jésù, kó wọ̀ ní agbára. Wọ́n ní orúkọ ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wá. Wọnú ọkàn mi, wọ̀ mí lágbára. Orúkọ Jésù, ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀. Ó yá, wọnú ọkàn mi, kó wọ̀ mí lágbára. Sọ ọkàn mi jí, sọ ayé mi jí, sọ èrò mi jí. Orúkọ Jésù, kó sọ ọkàn rẹ jí fún Ọlọ́run, kó sọ èrò rẹ jí fún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀mí máa bọ̀ wá. Ó yá, wọnú ọkàn mi yìí. Ó yá, gbàkóso ayé mi. Ẹ̀mí máa bọ̀ wá. Ó yá, wọnú ọkàn mi. Ó yá, ṣàtúnṣe ayé mi. Ẹ̀mí sọ̀kalẹ̀ wá. Jẹ́ kí ọwọ́ rẹ kó kàn mí. Ó yá, gbàdúrà. Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ kàn mí lónìí. Ọwọ́ agbára kó kàn mí. Ọwọ́ àṣeyọrí kó kàn mí. Orúkọ Jésù, kọ́lọ́run kó nawọ́ rẹ̀ sórí ayé rẹ lónìí. Olúwa nawọ́ rẹ jáde. Olúwa nawọ́ àánú jáde. Béèrè pé ọwọ́ Ọlọ́run kò kúrú. Nandala bàbá ó kàpáyàbò làṣídàgàbà. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo láti gbọ́. Ó ní àwa àṣedédé wa ló mú ọwọ́ Ọlọ́run fà sẹ́yìn. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa nawọ́ rẹ jáde ní orúkọ Jésù sínú ayé mi láàárọ̀ yìí. Gbàdúrà sẹ́. Orúkọ Jésù, màtáyà gàbàgàbàgàbà. Ó yá, gbàdúrà. Olúwa nawọ́ agbára jáde sórí ọ̀rọ̀ mi sẹ́. Orúkọ Jésù, ó yá, gbàdúrà. Màtó tètè rápàtàyàbà. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde sórí ayé mi. Mo fẹ́ kí ayé mi kó gba ojútùú. Mo fẹ́ kí ayé mi kó ṣe rere. Mo fẹ́ kí ayé mi kó tẹ̀síwájú. Orúkọ Jésù dáadáa. Olúwa nawọ́ agbára jáde kí ayé mi kó ní ìtumọ̀. Ó yá, gbàdúrà. Olúwa nawọ́ ìṣẹ́gun jáde kí ayé mi kó gbàre lónìí. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Nawọ́ agbára jáde, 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 nawọ́ agbára, nawọ́ agbára. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Nawọ́ agbára. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo máa, ó máa, ó mo máa pálágbára ní Jésù. Mo máa, mo máa, mo máa pálágbára ní Jésù. Óyá, óyá, lórúkọ Jésù. Mo máa, mo máa pálágbára ní Jésù. Mo máa, mo máa, Jẹ́wọ́ ìgbàgbọ́ rẹ níwájú rẹ̀ sẹ́. Jẹ́wọ́ ìgbàgbọ́ rẹ níwájú Olúwa. Mo mọ̀ pé alágbára ní Jésù. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé alágbára ní Jésù. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé alágbára ní Jésù. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé alágbára ní Jésù. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé alágbára ní Jésù. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé alágbára ní Jésù. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pé alágbára ní Jésù. Orúkọ Jésù, Olúwa lo agbára lórí ayé mi lónìí. Olúwa lo agbára lórí iṣẹ́ mi lónìí. Agbára tí ń tú sílẹ̀, agbára tí ń já ìdè, agbára tí ń sa ayé ẹni dọ̀tun, agbára tí ń tú ayé ẹni ṣe, agbára tí ń mú ayé ẹni lọ àlùyọ. Olúwa lo agbára rẹ lórí ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ẹ̀mí máa mo tọ̀ wá láàárọ̀ yìí. Lo agbára rẹ lórí ayé mi. Lo agbára rẹ lórí iṣẹ́ mi. Agbára ń bẹ lọ́wọ́ Jésù yìí o. Agbára sì ń bẹ ní orúkọ rẹ̀. Ayé rẹ ni kó mọ̀ ọ́n. Ayé rẹ ni kó gbà á. Iṣẹ́ rẹ ni kó mọ̀ ọ́n. Iṣẹ́ rẹ ni kó gbà á. Ayé ọmọ rẹ ni kó mọ̀ ọ́n. Ayé ọmọ rẹ ni kó gbà á. Morúkọ Jésù. Olúwa lo agbára rẹ lórí ayé mi. Jẹ́ kí ogun kó wọlẹ̀. Jẹ́ kí ogun kó ṣẹ́. Olúwa lo agbára lórí ayé mi. Jẹ́ kí ogun kó wọlẹ̀. Jẹ́ kí ogun kó ṣẹ́. Morúkọ Jésù dáadáa. Olúwa lo agbára lórí iṣẹ́ mi. Jẹ́ kí ogun kó wọlẹ̀. Jẹ́ kí ogun kó ṣẹ́. Olúwa lo agbára lórí ọ̀nà mi. Jẹ́ kí ogun kó wọlẹ̀. Jẹ́ kí ogun kó ṣẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa lo agbára lórí iṣẹ́ mi ṣẹ́. Jẹ́ kí ogun kó wọlẹ̀. Jẹ́ kí ogun kó ṣẹ́. Orúkọ Jésù. Ẹ má lo agbára rẹ lórí iṣẹ́ mi gbogbo. Ẹ má lo agbára rẹ lórí ọ̀nà mi gbogbo. Ẹ má lo agbára rẹ lórí ìdáwọ́lé mi gbogbo. Ẹ má lo agbára rẹ lórí ayé mi gbogbo. Orúkọ Jésù. Jẹ́ kí ogun kó wọlẹ̀. Jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Jẹ́ kí ìdààmú mi dópin. Orúkọ Jésù ṣẹ́. Lo agbára rẹ. Ẹ má lo agbára lórí ọ̀rọ̀ mi. Ẹ má lo agbára lórí ayé mi. Àní gbàdúrà orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó lo agbára rẹ̀ lórí ayé rẹ lónìí. Kí ogun kó wọlẹ̀. Kí ogun ayé rẹ kó ṣẹ́. Orúkọ Jésù ṣẹ́. Lápíà kàtàyàbá. Mayalawu ṣàkàyàbọ̀. Ó yá gbàdúrà ní orúkọ Jésù. Ẹ má lo agbára rẹ lórí ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀. Jẹ́ kí ogun ayé mi ṣẹ́. Ẹ má lo agbára lórí ọ̀rọ̀ mi ṣẹ́. Àní gbàdúrà. Olúwa lo agbára rẹ lórí ayé mi. Lo agbára rẹ lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹnìkan fẹ́ kó gbàdúrà. Sọ fún Ọlọ́run ìjàkadì tí ń jà. Ọlọ́run jẹ́ kí ìjà mi tán lónìí o. Ìwọ tó yẹ bẹ́ẹ̀ pé ò ń jà ni. Bẹ́ẹ̀ pé ò ń jà, nínú ìjà ló wà. Sọ fún Ọlọ́run jẹ́ kí ìjà mi tán lónìí. Olúwa gbàjà mi jà. Olúwa gbàjà mi jà. Orúkọ Jésù, Olúwa gba ìjà mi jà. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó gba ìjà rẹ jà láàárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gba ìjà ayé mi jà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gba ìjà iṣẹ́ mi jà. Orúkọ Jésù sẹ́. Kí Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára kó gba ìjà rẹ jà. Kí ogun kó wọlẹ̀, kí ogun kó tán lónìí. Olúwa gba ìjà mi jà. Olúwa gba ìjà mi jà. Gbogbo agbára tí ń gbógun tì mí. Gbogbo agbára tí ń gbógun ti ayé mi. Gbogbo agbára tí ń gbógun ti iṣẹ́ mi. Gbogbo agbára tí ń gbógun ti ìrìn àjò mi. Gbogbo agbára tí ń gbógun ti ọ̀nà mi. Líkàpáyà ó ṣàkàyàbá.
Gbogbo agbára tí ń gbógun tì mí, èyí tí ò fẹ́ kí ayé mi kó rí rere. Gbogbo agbára tí ń gbógun ti ọ̀nà mi, èyí tí ò fẹ́ kí ayé mi kó tẹ̀síwájú. Fẹ́ kó porúkọ Jésù mi tó wà. Ó yẹ, Olúwa, gba ìjà mi jà. Ẹ má jà fún mi. Ó yá, jà fún mi lọ́wọ́ ọ̀tá ní orúkọ Jésù. Ó yá, gbà mí, kó gbà mí lọ́wọ́ abínú ẹni ènìyàn ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Mo ní kí Ọlọ́run kó gba ìjà rẹ jà. Ó yá, ó yá, ó yá, ó yá. Agbèjà ẹni láyé. Ó yá, gba ìjà mi jà. Orúkọ Jésù dáadáa. Olúwa, gba ìjà mi jà ní àárọ̀ yìí ni. Ẹ má gba ìjà ayé mi jà. Ó tó gẹ́. Gbogbo agbára tó ní òní lọ, gbogbo agbára tó ní òní ṣe rere, gbogbo agbára tó ní òní rún rere. Orúkọ Jésù, ẹ má gba ìjà mi jà. Orúkọ Jésù, Olúwa, gba ìjà ayé mi jà. Jẹ́ kí ogun mi wọlẹ̀, jẹ́ kí ogun mi ṣẹ́ ní orúkọ Jésù. Jẹ́ kí ogun ayé mi wọlẹ̀, jẹ́ kí ogun mi ṣẹ́ orúkọ Jésù. Gbogbo agbára tó lóun ó dààmú mi ni, gbogbo agbára tó ń yọ ayé mi lẹ́nu ni, ní orúkọ Jésù. Ó bá gbàdúrà dáadáa. Olúwa, gba ìjà mi jà láàárọ̀ yìí. Ẹ má gba ìjà ayé mi jà. Mo ní láàárọ̀ yìí, jẹ́ kí ogun mi ṣẹ́. Ó yá, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò bá gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ogun alẹ́ ayé ẹni ká padà lẹ́yìn mi lónìí. Sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́, agbára rẹ, jẹ́ kí ogun alẹ́ ayé ẹni ká kó padà lẹ́yìn mi. O fìlú lẹ̀ fún, o tún sá fún wọn, o ò gbé fóònù wọn mọ́ àbí? Bẹ́ẹ̀ ni. Olóòfẹ́ bá wọn sọ̀rọ̀ mọ́ àbí? Bẹ́ẹ̀ ni. Orúkọ Jésù, Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí bẹ́ẹ̀ ni wọ́n sì padà. Orúkọ Jésù sẹ́, jẹ́ kí ogun alẹ́ ẹni ayé ẹni ká kó padà lẹ́yìn mi. Ogun tó lé ọ títí títí títí, tó lé ọ wọlé ọkọ ẹ, ogun tó lé ọ, tó tún lé ọ jáde, tó tún bọ́ ọ jáde, ó dẹ̀ pé tó wá dé orílẹ̀-èdè tó wà, tó yẹ pé ó tún wá rí bákan ni. Bẹ́ẹ̀ ni. Orúkọ Jésù, ogun alẹ́ ayé ẹni ká, ogun tó lé ọ lójú ayé títí, tó tún lé ọ lójú ojú àlá, orúkọ Jésù sẹ́, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Ogun alẹ́ ayé ẹni ká ní orúkọ Jésù. Ogun abáyé ẹni dàgbà, ogun alẹ́ ayé ẹni ká, ogun abáyé bóyá ṣe ń dàgbà lógun náà ń dàgbà sí. Ai màtáyàbá, orúkọ Jésù, ogun alẹ́ ayé ẹni ká, ogun abáyé ẹni dàgbà, orúkọ Jésù, ẹ̀yin ogun yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ padà rí kàtàyàbá. Orúkọ Jésù, lẹ́yìn mi, ẹ jáde. Màtọ́líà pẹ̀lú sí kẹtẹrẹ bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Màtọ́líà bàbá kápáyàbá, orúkọ Jésù dáadáa. Ogun alẹ́ ayé ẹni ká, ogun abá ayé ẹni dàgbà, rí kàkàpàkọ́tàyàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa in the name of Jesus. Orúkọ Jésù sẹ́, ogun tó ń bọ̀ ọ dàgbà, ogun tó ń lé ọ ká ní tàyàbá ọ̀sàtàyà, ó yẹ pọ̀ orúkọ Jésù, ó yẹ padà nú ayé mi, ẹ jáde síta ní orúkọ Jésù. Ẹ jáde síta. Ogun alẹ́ ayé ẹni ká, ogun abá ayé ẹni dàgbà, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ogun alẹ́ ayé ẹni ká, ogun abá ayé ẹni dàgbà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ogun alẹ́ ayé ẹni ká, ogun abá ayé ẹni dàgbà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ jáde, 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 ó yẹ jáde ní ayé mi. Ó yẹ pòórá ní ayé mi. Ó yẹ sọnù ní ayé àwọn èèyàn yìí. Ó yẹ pòórá ní ayé ọmọ wọn, kó pòórá ní orúkọ Jésù. Ogun abáyé ẹni ká, ogun abáyé ẹni dàgbà, ó yẹ gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ lónìí. Olúwa ṣẹ́ ogun náà fún mi. Olúwa ṣẹ́ ogun náà fún mi ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun náà fún mi. Ò bá gbàdúrà, eré ló ń ṣe. Ríkàkà pàkàpàkàtàyà líkàlíàbà ó ṣàlẹ́àbọ̀ rẹ́pàkútàyàbà. Mo ní kó gbàdúrà sẹ́. Ogun alẹ́ ayé ẹni ká, ogun abá ayé ẹni dàgbà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yẹ pòórá, ó yẹ sọnù, ó yẹ pòórá.
Ní ìrìn àjò mi láyé, ó yẹ pòórá, ó yẹ sọnù nínú ayé mi lónìí, ó yẹ pòórá ní orúkọ Jésù, ó yẹ sọnù. Ó yẹ pàdúrà sẹ́, mo ní kó porúkọ Jésù. Ogun alẹ́ ayé ẹni ká, ogun abá ayé ẹni dàgbà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, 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 ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń bẹ́ kó gbàdúrà dáadáa, ó tún gbà lẹ́ẹ̀kan sí. Ọlọ́run jọ̀ọ́, ṣẹ́ ogun alẹ́ ayé ẹni kánú ayé mi. Olúwa, bá mi ṣẹ́ lónìí ogun tí ń lé ayé mi ká. Olúwa jọ̀ọ́, bá mi ṣẹ́. Mi ti ẹ̀fẹ́ máa gbọ́ pàrọ̀ pé àwọn kò sógun. Wọ́n tó bá ní kò sógun, wọ́n ń tàn ọ́ ni. Mi ti ẹ̀fẹ́ gbọ́. Má jẹ má tẹ̀sọ́ létí mi. Ẹ máa gbọ́ kò tiẹ̀ sí nǹkan kan. Má tiẹ̀, Bíbélì gangan ò sọ fún ẹ bẹ́ẹ̀ pé kò sí ogun. Bíbélì tó ń ka yẹn kò sọ fún wọn pé kò sí ogun. Kò sí wọn náà wọnú Bíbélì dáadáa. Gbogbo àwọn yẹn náà, ṣé Dáfídì ni ò jagun ni? Ní ọ̀tá ò lé ayé rẹ̀ kiri ni? Ní ọ̀tá ò lé ayé rẹ̀ kiri? Ṣẹ̀bi Abrahamu ọba àgbàgbọ́ náà, ó dààmú títí kó tó bí ọmọ láyé ni. Bẹ́ẹ̀ ni Jacob ńkọ́? Àgbà tó ké pe Ọlọ́run, tọ́lọ́run gbà á, ó ní ajínigbẹ́sẹ̀ níwọ̀ yìí o, èèyàn burúkú ni, ẹ̀mí rẹ̀ pé ó lè ṣe rere o. Àti pé Ọlọ́run yí ibi dànù lórí òun, ogun náà le títí ni. Jésù fún ara rẹ̀ ńkọ́? Ayé wo títí tí pé káwọn ba tiẹ̀ jẹ́ kán pàdánù, àgbà tán pa. Ṣé wọn nǹkan tó wọn mọ̀ pé Ọlọ́run ni? Ìdí tó fi yàtọ̀ nìyẹn. Wọ́n mọ̀ pé wọ́n ní if they have not known, if they have known, they have not crucified the King of Glory. Wọ́n mọ̀ ní pé ẹni ẹ jẹ́ ẹ finish ẹ. Àgbà tán pa ìwà ohun tí ẹ wá ṣe á jẹ́ o. Ohun tó bá lè ṣe lè sí igi tútù, mélòó mélòó igi gbígbẹ, mélòó mélòó gbẹgbẹ àwọn tí ẹ ṣe wá jẹ́, báwọn tí ẹ ṣe jẹ́. Gbogbo àwọn yẹn, Jésù kò sí lè tó kúkú rẹ́nu wọn. Wọ́n pa wọ́n ni fún nǹkan kan fún olóòótọ́. You can say for the gospel. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ohun tọ́lọ́run gbé wọn gbé lọ́wọ́, iṣẹ́ tọ́lọ́run gbé lọ́wọ́ láyé nìyẹn. Wọ́n tó bá ní kò sí nǹkan kan, ń tara rẹ ní àdúrà ni kò gbà. Bẹ́ẹ̀ ni, ẹ wọ́n tó bá ní kò sí nǹkan kan, àdúrà ni kò gbà, àdúrà ni kò múra sí. Àdúrà ní gbà, agbára òun gbà. Kò sí bí ìsádi mìíràn mọ́ bí kò ṣe inú Ọlọ́run alààyè. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ní àárọ̀ yìí ni, jẹ́ kí ogun alẹ́ ayé ẹni ká, ogun tó filẹ̀ lórílẹ̀‐èdè, ogun tó lé ọ láti Nàìjíríà, tó lé ọ láti secondary school, tó lé ọ, lé ọ, lé ọ, lé ọ, lé ọ, tó wọ bẹ́ẹ̀ wọ yunifásitì, wọ́n náà o tún wo wàhálà tó dààmú kó tó parí. Ogun náà ò sì fi ọ́ lẹ̀, kò tó jẹ́ kó o tún ríṣẹ́, o tẹ̀ tún ríṣẹ́ ṣe. Ogun náà tún bẹ́ẹ̀ wọnú ọkọ lẹ́pọ̀ òrí dààmú wàhálà ni. Ayi matali pauli ṣáìdá. Ogun tó ń lé ayé ẹni ká, ogun tó ń lé ayé àwọn ọmọ mi ká, ogun tí ń bá ayé mi dàgbà, ìrà pálíkàlì síra. Ẹ̀yin Ọlọ́run tó pọ̀ ní pàtí agbára, ẹ ṣẹ́ ogun yìí lórí ayé mi láàárọ̀ yìí. Ẹ bá mi ṣẹ́ ogun yìí. Ẹ ṣẹ́ ogun àti ilé ayé ẹni ká. Ẹ bá mi ṣẹ́ ogun tí ń bá ayé mi dàgbà, ogun tó lówó ò ní lọ yìí, ogun tó lówó ò ní Fèmí lẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, ṣẹ́ fún mi ṣẹ́. Màkàí kàtàì kàtàì kàtà ràkàtà kàtà. Ogun tí ń gbáre sọnù lọ́wọ́ mi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ogun tí ń gbáre sọnù lọ́wọ́ ayé mi, ó yá, porúkọ Jésù. Ẹ̀mí máa ṣẹ́ ogun náà fún mi lónìí. Ogun tí ń lé ayé ẹni ká, ogun tí ò fẹ́ kó ṣe rere, ogun tí ń bá ayé mi dàgbà. Bó ṣe ń dàgbà lógun náà ń dàgbà mọ́. Bó ṣe ń dàgbà lógun náà ń dàgbà mọ́. Bó ṣe ń dàgbà lógun náà ń bọ̀ dàgbà. Àyà kàtàkàtàkàtàkàtà ràkàtàkàtàkàtà, ayé rẹ̀ wá kún fún ogun. Ẹ porúkọ Jésù. Ṣèbí mo ti sátọ̀ wá bí àpáta ayérayé rìkàtà yàgàbà, mo wọnú rẹ lọ lónìí. Ogun yìí kò pẹ́, ràkàtà kò pòórá. Porúkọ Jésù. Ogun ní bá ayé mi ká, ogun ní bá ayé mi dàgbà, porúkọ Jésù. Olúwa ṣẹ láàárọ̀ yìí. Olúwa gbé mi fún mi.
Olúwa ṣẹ́. Ìwọ ibi àsádi agbára, ìwọ ibi ìsádi ìrànlọ́wọ́, orúkọ Jésù, ó yá, gbàdúrà sẹ́. Ogun tí ń bá ayé mi ká, ogun tí ń bá ayé mi dàgbà, ogun alẹ́ ayé ẹni ká, ogun tí ń bá ayé mi dàgbà, orúkọ Jésù, èyí ò fẹ́ kó ṣe rere, èyí ò fẹ́ kó láyọ̀, orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ń fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ò kì í fìyà jẹ̀yàn. Bẹ́ẹ̀ ni, anything you sow, you can reap it. Ọlọ́run has nothing to do with that. He has nothing to do with what you sow, you reap. He told you what you sow. He has nothing to do with it. He has nothing to do with it. If you sow anything, you reap it. That's it. He has nothing to do with that. Ọlọ́run ò sì wọ́ kí ayé rẹ kó bàjẹ́. No. Ó sọ fún ẹ pé òun ní ètò rere fún ọ. He looks at you. He has a good plan for you. Hallelujah. He has a good plan for you. Ẹ̀ṣẹ̀, like what you sow, ayé, the enemies, ọ̀tá ló fi àjà ayé ẹni o. God has nothing to do with it. The Bible told me in him there is no evil. In God, wow, there is no evil. In God there is no evil. In him, you sow whatever you sow, you reap it. Hallelujah. I mean, ẹni tó lọ rob nísìn, tó bá sọ fún Ọlọ́run, if you repent, Ọlọ́run á dáríjì. But tọ́lọ́pàá ti gbá mú, ẹ ti mọ̀ pé ẹ̀wọ̀n dájú nu. Bẹ́ẹ̀ àgàgà lórílẹ̀‐èdè western world, àfi táànú bá dájú, tọ́lọ́run fún àánú gbà á nìkan lókun. Ó ti mọ̀ pé ìyá sọ pé Ọlọ́run dáríjì mi lójú ẹsẹ̀, Ọlọ́run ti dáríjì. Ah, ok, dáríjì ẹ o, ṣùgbọ́n wọ́n ti mú ẹ náà o, ṣùgbọ́n àánú máa tó fún ẹ o, ibi tó bá wà mí tó. That's what he sow. Ohun tó sow nìyẹn, ó rí pì ẹ, kò sí bó ṣe lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run wá wọnú record Ọlọ́run, Ọlọ́run ti dáríjì. Ó ní ọ̀pọ̀lọpọ̀, you have to be very careful holding somebody on their sin, because ọ̀pọ̀lọpọ̀ a máa wọ ẹlòmíì, a máa wò. That's why they say they should not judge. I didn't say you should not correct. You should correct, you tell the truth, but you look at people sometimes and you look at them and you begin to judge, or where God has forgive the sin and God has not the record. Wo sì máa di ẹ̀ṣẹ̀ yẹn mú tiẹ̀, and God look at the person, the sin has been forgiven and there's no record of that sin. That's why I told you, let God be the judge himself. I don't say you should not correct. I don't say you should not judge. Judge rightly. You tell people the truth. I don't say you should not do that. But you don't hold people of their sin. Because when God forgive, you still holding it. Hallelujah. Hallelujah. So God has nothing to do with anything in your life. Bí ọ̀tá ni, ọ̀tá ni. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun yìí. Ogun tó di ayé mi mọ́lẹ̀, Olúwa gbà mí. Ogun tó di iṣẹ́ mi mọ́lẹ̀, Olúwa gbà mí. Ogun tó di ọ̀nà mi mọ́lẹ̀, Olúwa gbà mí. Ogun tí ò fẹ́ kó ohun rere kó rọrùn fún ọ. Ogun tí ò fẹ́ kí ohun rere kó rọrùn fún ọ. Gbogbo àwọn yòókù yìí ṣe, wọ́n rí ṣe, wọ́n rí mú. Tó bá ti di tiẹ̀ náà, yóò di kọ̀rọ̀ mi. Ní kayaba usha kayaba màtúndà kapauro sátaya. Tó bá ti kàn làágùn dé ló mọ làágùn. Ní tayaba nàálà dé. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun náà fún mi. Mo ní tọ́lọ́run bá ṣẹ́ ogun, ìrọ̀rùn yóò dé. Tí ogun bá wọlẹ̀, ògo rẹ yóò tàn. And ogun ló ń di ayé ẹni mọ́lẹ̀. Ogun ló ń mú ayé ẹni so. Ẹ pé orúkọ Jésù. Jẹ́ kí ogun náà kó ṣẹ́ lónìí. Olúwa, jẹ́ kí ogun mi ṣẹ́. Ìrànlọ́wọ́ àtọ̀run wá kó dìde fún ayé mi. Ẹ pé orúkọ Jésù. Ìrànlọ́wọ́ látọ̀run wá kó dìde fún ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ìrànlọ́wọ́ láti ọ̀run wá kó dìde fún ayé mi. Orúkọ Jésù. Ìrànlọ́wọ́ láti ọ̀run wá kó dìde fún ayé mi. Orúkọ Jésù dáadáa. Ìrànlọ́wọ́ láti ọ̀run wá láàárọ̀ yìí kó dìde lórí iṣẹ́. Ìrànlọ́wọ́ láti mo ní kó dìde fún ayé. Ẹ pé orúkọ Jésù. Yàdàbà àǹtàkàtà. Ìrànlọ́wọ́ láti ọ̀run wá kó dìde fún iṣẹ́ mi. Ò bá lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Àní ìrànlọ́wọ́ láti ọ̀run wá kó dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ láti ọ̀run wá kó dìde lórí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, ìrànlọ́wọ́ láti ọ̀run wá. Rápàkàpàkàpà ai màsídàbà. Ó yá, gbàdúrà sẹ́. Ìrànlọ́wọ́ láti ọ̀run kó dìde lórí ayé àwọn mi. Ó yá, gbàdúrà sẹ́. Orúkọ Jésù. Ìrànlọ́wọ́ láti ọ̀run wá. Orúkọ Jésù. Ó yá, dìde lórí ayé mi. Kí ìrànlọ́wọ́ kó dìde fún. Ó yá, kó dìde. Ẹ̀yin ọ̀run, ẹ gbè mí jà. Ó yá, ó yá, ó yá. Ẹ gbé ayé mi níjà. Ó yá, ẹ gbè mí níjà. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù.
Ẹ gbè mí níjà lọ́wọ́ abínú ẹni, èmi níjà táyé ẹni jẹ́ ní orúkọ Jésù. Ẹ gbè mí níjà lọ́wọ́ ẹni, ẹ gbè mí níjà ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń gbére sálọ, ẹ gbè mí níjà ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń pa ayé ẹni lójú ní orúkọ Jésù, ẹ gbè mí níjà ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára ayé dànù, ẹ gbè mí níjà ní orúkọ Jésù. Ní kàtàyàbà, ó yá, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà orúkọ Jésù. Olúwa, gbè mí níjà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, jà, jà, jà fún mi o. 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 Olódùmarè, jà fún mi. Jà, jà, jà fún mi o. Jà, jà, jà fún mi o. Ó yá o, jà, jà, jà fún mi o. Ó yá, gbàdúrà sẹ́. Jà, jà, jà fún mi o. Mi lè dájà ìjà. Jà, jà, jà fún mi o. Mi lè lágbára ìmú. Jà, jà, jà fún mi o. Ọlọ́run, jà fún mi léṣẹ́. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Olódùmarè, jà fún mi sẹ́. Jà, jà, jà. Ó yá, gbàdúrà sí ayé rẹ o. Jà, jà, jà fún mi o. Ó jà fún ọ lórí ọmọ. Jà, jà, jà fún mi o. Lọ́wọ́ alágbára èèyàn. Jà, jà, jà fún mi o. Ẹni tó fẹ́ kó ṣe láyé. Jà, jà, jà fún mi o. Ó gbà lọ́wọ́ agbá òkun. Jà, jà, jà fún mi o. Ó yá, gbàdúrà. Jà, jà, jà fún mi o. Ó yá, sọ fún Ọlọ́run. Jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Jà, jà, jà fún mi o. Ẹ̀mí mímọ́, jà fún ayé mi o. Jà, jà, jà fún mi o. Ẹ̀mí mímọ́, jà fún ayé mi o. Jà, jà, jà fún mi o. Ọlọ́run, jà fún ayé mi o. Jà, jà, jà fún mi o. Ó yá, dójú ti ọ̀tá ayé mi. Jà, jà, jà fún mi o. Ó yá, dójú ti ọ̀tá ayé wa o. Jà, jà, jà fún mi o. Ó yá, kó jà fún ayé rẹ. Jà, jà, jà fún mi o. Ó yá, gbàdúrà. Jà, jà, jà fún mi o. Ẹ porúkọ Jésù. Òrùlé ilé mi mọ́jọ́ ó ṣí lọ. Ẹnìkan gbàdúrà o. Kí òrùlé ilé rẹ mọ́jọ́ ó ṣí lọ. Ọ̀tá má jò ẹni tí rúfù ẹ̀ ṣí, tí òòrùn bá ràn yóò pa á, tí òjò bá rọ̀ yóò pa á. Ẹnìkan gbàdúrà, mò ń sọ fún ẹ yẹn o. Òrùlé mi mọ́jọ́ ó ṣí lọ. Òrùlé ilé mi mọ́jọ́ ó ṣí lọ. Báyà kò yé ọ ni. Òrùlé ilé mi mọ́jọ́ ó ṣí lọ. Ọlọ́run alààyè. Ìjì mọ́jọ́ ó fẹ́ lọ. Ìjì mọ́jọ́ ó fẹ́ lọ. Ogun mọ́jọ́ ó wọlé. Ò bá gbàdúrà dáadáa. Òrùlé ilé mi mọ́jọ́ ó ṣí lọ. Òrùlé ilé mi mọ́jọ́ ó ṣí. Èmi ò mọ ohun tí mò ń rí, mò ń sọ fún ẹ o. Òrùlé ilé mi mọ́jọ́ ó ṣí lọ. Ogun mọ́jọ́ ó wọlé. Ogun mọ́jọ́ ó wọlé. Ogun mọ́jọ́ ó wọnú ayé mi, Ọlọ́run gbà mí. Ogun mọ́jọ́ ó wọnú iṣẹ́ mi, Ọlọ́run gbà mí. Òrùlé ilé mi mọ́jọ́ ó ṣí lọ. Olúwa, jẹ́ ààbò fún mi lónìí. Olúwa, jẹ́ ìsádi fún mi lónìí. Olúwa, jẹ́ agbára fún mi lónìí. Olúwa, jẹ́ ààbò fún mi lónìí. Olúwa, jẹ́ ìsádi fún mi lónìí. Olúwa, jẹ́ agbára fún mi lónìí. Tó o bá ti fi Ọlọ́run ṣe agbára rẹ, ò bá fi ṣe lónìí. Ẹ ò kó òrùlé rẹ kó má bàa ṣí lọ. Tó o bá ti fi Ọlọ́run ṣe bí ààbò rẹ lónìí, o bá tiẹ̀ kó jẹ́ bí ààbò fún ọ. O má wàá gbára lọ bí tí ò yẹ kó tí ò sí. Kójú má bàa tì ọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Òrùlé ilé mi má jò ó ṣí lọ. Ó yá, ìjì má jò ó fẹ́ ayé mi dànù.
Ìjì tí ń fẹ́ tí ń ṣí òrùlé lọ. Ìjì tí ń fẹ́ tí ń fi ayé ẹni lọ. Ìjì ń mú ogun wọnú ayé ẹni. Ní orúkọ Jésù, ìwọ ìjì náà, ó yá dákẹ́. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ó yá, ó yá, ó yá. Ogun má jò wọlé ní orúkọ Jésù. Òrùlé ilé mi má jò ṣí lọ ní orúkọ Jésù. Ìwọ níbi ààbò agbára mi, ó yá gbàdúrà sẹ́. Ṣèbí Ọlọ́run níbi ààbò mi àtagbára mi, òrùlé ilé mi má jò ṣí lọ, ogun má jò wọlé orúkọ Jésù dáadáa. Òrùlé ilé mi má jò ṣí lọ, ogun má jò wọlé orúkọ Jésù. Òrùlé ilé mi má jò ṣí lọ, ogun má jò wọlé. Ìjì ọ̀tá má jò fẹ́ lù mí, ìjì òjijì má jò fẹ́ lù mí, ìjì ọ̀tá má jò fẹ́ lù mí, má jò fẹ́ lù ayé àwọn ọmọ mi orúkọ Jésù. Ìjì ọ̀tá má jò fẹ́ lù mí. Ó yá gbàdúrà sẹ́. Òrùlé ilé mi má jò ṣí lọ. Ààbò mi kàtáyà gàbà líkàtàyàbà, ìrànlọ́wọ́ mi dìde. Ó yá, ó yá, ó yá. Mẹ̀súdà kàpáyàbò, gbàdúrà sẹ́. Òrùlé eré rẹ̀ ò gbúdọ̀ ṣí lọ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun Calvary lónìí. Ní Calvary, Jésù sọ̀rọ̀ kan, Olú ti parí. O gbúdọ̀ tó gbógun jáde nínú àdúrà yìí. Ó yẹ kógun wọlé ni. Láìpẹ́ lóòótọ́, iwájú Ọlọ́run ló wà. Ó yẹ kí ogun ṣẹ́ ni. Ó yẹ kí ìdààmú rẹ dópin látòní lọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun Calvary. Calvary, Jésù sọ pé ó ti parí. Ìdààmú parí, làálàá parí, àṣetì parí, àmúbọ́ parí. Ó ní aṣọ ìpínlẹ̀ tẹ́ḿpìlì ó sì fàya yádàbà tàbí kò sí iṣẹ́ míì tí èèyàn tún fẹ́ ṣe mọ́. Iṣẹ́ míì tí iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tẹ parí pátápátá. Ó ló ti parí. Ó san gbèsè yẹn, ó san gbèsè yẹn pátápátá. Ẹni tó bá sọ fẹ́ kó o tún lọ tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ fẹ́ kẹ́ ẹ ṣe tutù kan ní fẹ́ kẹ́ ẹ má ewúrẹ́ wá kẹ́ ẹ tẹ̀jẹ̀ kan, irọ́ ní gbogbo ẹ̀. Má dà wò. Kò sí bàbá wòlíì tó máa sọ fẹ́ pé kẹ́ ẹ lọ pa ewúrẹ́. Ewúrẹ́ bá wò pé ẹ̀jẹ̀ lè kí ni ẹ nídìí o. Ṣé ẹ̀jẹ̀ Jésù ojú nǹkan mi lọ? Kò sí ẹ̀jẹ̀ tí èèyàn fi lè tálẹ̀. Kò sí ẹ̀jẹ̀ náà. Kò sí ẹ̀jẹ̀ Jésù ṣe parí gbogbo ẹ̀. Olófẹ́ kó parí lóge àgbélébù, kò sí ètùtù kan mọ́. Ẹ porúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí ìṣẹ́gun Calvary kó dé ọwọ́ mi lónìí, kí ogun ayé mi parí, kí àṣetì àtàmúbọ́ parí inú ayé àwọn ọmọ mi. Olúwa, fún mi ní ìṣẹ́gun Calvary. Káyà pàwùsáìdà káyà de pàwùsẹ́kẹlẹ́bọ̀, kí ẹ̀ṣẹ̀ rí kàtàyàbà àti ẹ̀rọ parí. Ó yá, fún mi ní ìṣẹ́gun Calvary, kí ayé mi kó gba àtúnṣe. Ó yá, porúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun Calvary. Ní Calvary sọ pé Jésù sọ pé ó ti parí, ó ló ti tán. Ogun àmúbọ̀ parí, ogun àṣetì parí, ìdààmú parí. Ọlọ́run yọ̀ǹda lé mi lọ́wọ́ lónìí ìṣẹ́gun Calvary. Ọlọ́run mú lé mi lọ́wọ́ lónìí, jẹ́rìí gbà. Óyá, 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 óyá. Rakahaya rakata rakatakata lapalotekete malamparaba rakatakata matoteketekete malokalabagaba rakatakatakata ai makari power side. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa padà síbẹ̀. Ẹnìkan gbàdúrà: Olúwa, má jẹ́ n sọnù nínú ẹbí. Mo rí pọ́n pé ìpàdé, ẹni ò sí ń bẹ̀. Makari power side. Olúwa, má jẹ́ n sọnù, má jẹ́ n rá o. Ẹ máa ṣe padà sí ìṣẹ́gun káfà, ṣùgbọ́n mo rí pọ́n pé ìpàdé, mo rí báwọn kan wà meeting, ṣùgbọ́n ẹni yẹn ò sí ń bẹ̀. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa, ìṣẹ́gun ẹ, Olúwa, má jẹ́ n rá láàrin ẹbí, má jẹ́ n sọnù. Olúwa, má jẹ́ n rá ọmọ tọmọtọ, má jẹ́ n rá lórúkọ Jésù, má jẹ́ n sọnù. Mú mi pèlé ni, má jẹ́ n dín tọmọtọmọ, má jẹ́ n dín o, má jẹ́ n sọnù. Olúwa, má gbàdúrà dáadáa. Mò ń gbórúkọ kan létí mi o. Rúpàkàpàkàpàkàpà ai màtàrí power side. Má jẹ́ n rá rẹ́pàkàyà yẹ sọ̀tọ̀yàbá, má jẹ́ n sọnù lórúkọ Jésù, má jẹ́ n rá yètè kàtà gàbàgàbàgàbà rẹ́kàpàkàtàkàbà, má jẹ́ n sọnù.
Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun tọmọtọmọ, má jẹ́ n rá o. Ní orúkọ Jésù, má jẹ́ n sọnù nínú ẹbí. Nínú ìjọ Ọlọ́run, má jẹ́ n sọnù. Níwájú rẹ, má jẹ́ n sọnù. Ó yá, ó yá, ó yá, porúkọ Jésù dáadáa. Olúwa, má jẹ́ n sọnù. Olúwa, má jẹ́ n rá. Ó yá, ó yá, má jẹ́ n sọnù. Lípa kàtàkàtàkàtà. Àyè mi má jẹ́ ó ṣòfò. Ní kàtàyàgàbà nínú ẹbí, gẹ́gẹ́ bí bàbá, àyè mi má jẹ́ ó ṣòfò. Gẹ́gẹ́ bí ìyá, orúkọ Jésù, àyè mi má jẹ́ ó ṣòfò. Ní orúkọ Jésù, níwájú ìwọ Ọlọ́run alààyè, àyè mi má jẹ́ ó ṣòfò. Ó yá, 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 ó yá. Lórílẹ̀‐èdè tí mo wà yìí, àyè mi má jẹ́ ó ṣòfò. Ní orúkọ Jésù, àní láàrin ọ̀rẹ́, àyè mi má jẹ́ ó ṣòfò. Láàrin ọgbà, orúkọ Jésù dáadáa, àyè rẹ ò gbúdọ̀ ṣòfò, ò gbúdọ̀ sọnù. Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ lónìí, ò gbúdọ̀ sọnù, ò gbúdọ̀ sọnù. Àyè rẹ má jẹ́ ó ṣòfò, àyè rẹ má jẹ́ ó ṣòfò, àyè rẹ má jẹ́ ó ṣòfò. Ní orúkọ Jésù, ò gbúdọ̀ sọnù. Tọmọtọmọ, ò ní sọnù. Tayátayá, ò ní sọnù. Tọkọtọkọ, ò ní sọnù. Àbódájú, àbọ̀ Ọlọ́run kàn ọ́. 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 Àbódájú. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyẹn kan gbàdúrà. Olúwa, wá ire ayé mi wí fún mi. Olúwa, wárí fún mi. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run, jọ̀nú agbára rẹ̀. Olúwa, wá ire ayé mi rí fún mi. Màtóyà gàbàgàbàgàbà. Mo fẹ́ kó porúkọ Jésù ní kíni àbàkítà yàbà. Porúkọ Jésù dáadáa. Ọlọ́run tí kì í yẹ̀, tí agbá ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó yá, ó yá, wá rí ayé mi rí fún mi. Olúwa, wárí fún mi. Má jẹ́ ń dààmú lórí ayé mi mọ́. Ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń wá wá. Gbà mí tí bá ń wá nǹkan lé, bá ń wá nǹkan, bá ń wá Ọlọ́run níbo kíní wá. Hallelujah. Ó bá ń wá wá wá. Ìgbà míì nǹkan tó ń wá iwájú ẹ̀ ń gbà mí ládẹ́ wà. Wà á dẹ̀ dààmú, wà á túlẹ̀, wà á tú gbogbo ẹ̀, wà á tókè, wà á tú sálẹ̀. Bẹ́ẹ̀ ni ohun tó sì wá iwájú ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń wá láyé, iwájú ẹ̀ ló wà. Kọ́lọ́run bẹ́ẹ̀ wárí fún ọ. Kò ń ṣe kútú wẹ́njí tó ń sá lọ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá mi wá ire ayé mi rí fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá rí, ẹ wá rí mi, ẹ wá rí fún mi. Ire ayé mi tí mi ń wá, Ọlọ́run bá mi wá. Ìwọ ni kò, ìwọ tójú rẹ tó bá mi, ìwọ ni kò wá fún mi. Gbàgbà ní Ọlọ́run ẹ̀mí mímọ́, ó mọ nǹkan tí mò ń wá yìí o, bẹ́ẹ̀ ló sì ń wo nǹkan tí mò ń wá yìí. Ojú ẹ̀ bá mi wá kínní yìí. Àyà gàbàkà pàkàtà wẹ́rẹ́ wà dẹ́ rí, ó dẹ̀ ti dààmú kínní ìsìn rè. Ó yá, lórúkọ Jésù, ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, bá mi wá rí ayé mi rí fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi wá rí ayé mi rí. Ẹ wá rí ayọ̀ mi rí fún mi. Ní orúkọ Jésù, ẹ wá àṣeyọrí mi rí fún mi. Òun wá, ìwọ ń wá, àwọn sì Ọlọ́run sì mọ̀ ọ́n. Kó wárí kó mú lé ọ lọ́wọ́. Olúwa, wárí kó mú lé mi lọ́wọ́. Olúwa, wárí kó mú lé mi lọ́wọ́. Olúwa, wá rí ayé mi rí fún mi. Olúwa, wá rí ayé mi rí fún mi. Porúkọ Jésù dáadáa. Ó yá, Olúwa, wá rí ayé mi rí fún mi. Ẹ má wárí lónìí. Ire ayé mi sẹ́. Olúwa, wárí ire ayé àwọn ọmọ mi. Olúwa, wárí ní orúkọ Jésù. Ẹ gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, wárí ayé mi rí fún mi. Gbàdúrà kó pe Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, wárí ire ayé mi ni. Olúwa, wárí ire ayé àwọn ọmọ mi ni. Olúwa, wárí ire iṣẹ́ mi ni. Olúwa, wárí ire ìrìn àjò mi. Olúwa, wárí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan sọ fún Ọlọ́run láàárọ̀ yìí: Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò, jẹ́ n rí ògo lò. Olúwa, jẹ́ kí n rí ògo lò. Olúwa, jẹ́ kí n rí ògo nínú ayé kan tí mo wá, jẹ́ n rí ògo mi lò. Olúwa, jẹ́ kí n rí ògo lò. Gbogbo agbára tó gba ògo sá lọ, Olúwa, dá ògo padà fún mi, jẹ́ n rí ògo lò. Èèyàn kan gbàdúrà tí má mo rò pé tí wà náà ẹni tẹ́tí wọn náà àdúrà tí má ní èèyàn kan gbàdúrà, mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní. Tí bá ní kó gbàdúrà, Tí n bá gbàdúrà, máa ní èèyàn kan gbàdúrà, mò ń sọ fún ẹnìkan ni. Olúwa jọ̀ọ́, jẹ́ kí n rí ògo lò, jẹ́ kí n rí ògo ayé mi lò, ògo mi lò. Èèyàn lè lógo káyé má jẹ́ kó lò ó. Bàbá ìlérí ló kàn ń gbọ́. Bó ṣe wà báyìí, màmá, ògo wà nú ayé yín o. Ayé yín, wọ́n rí ní, wọ́n rí, ṣùgbọ́n àti wá rí lò wá ní wàhálà. Wọ́n dẹ̀ sọ pé ó máa dáa fún mi. Wọ́n sọ pé màá ṣeré kíákíá. Wọ́n ní pé ìyanu wà nú ayé àwọn ọmọ mi náà. Wọ́n ní pé ó máa dáa fún mi. Wọ́n ní pé ìrọ̀rùn ni. Wà tí kékeré wọ́n ti sọ fún mi pé ọmọ ológo ni mí. Ògo rẹ̀ wá dà. Èmi ológo rè, Olúwa gbògo mi fún mi. Èmi ológo rè, Olúwa gbògo mi fún mi. Ó dá kó o ní ògo orí ògo rẹ lò sẹ́. Ògo táyé gbé pamọ́ fún ọ, ògo táyé jí gbé lọ, ògo táyé dọwọ́ bò, ògo táyé ń fà sẹ́yìn tí òjò tàn jáde. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ n rí ògo lò ní ìrìn àjò tí mo wá. Kò sẹ́ni tí ó lógo táyé ò ní súnmọ́. Ọ̀pọ̀lọpọ̀ lèmi ò tiẹ̀ mọ̀, torí pé ògo ń bẹnu ayé ẹgbà. Brọ́dà mi ni, brọ́dà kò brọ́dà kankan o, kò sí sísítà mi kankan, sísítà mi ni, torí pé ògo ń bẹnu ayé rẹ ni. Jẹ́ kí nǹkan mi máa ṣe àgbà ṣé ẹ mẹ́ni àkọ́tì ẹ̀ máa pẹ́pẹ́ ní ibo àtàn ọ̀nà jìn wọ́n mọ́ra o. Ayayaya basata ọ̀nà jẹ èmi àti ẹ̀ akọ̀mọ́jọ́ ń dúró lẹ́ẹ̀kankan ni o, torí kò sí nǹkan náà ayé ẹni yẹn ni. Ta ni ò fẹ́ bó lórí ètò papọ̀? Ta ló fẹ́ bó lórí ètò papọ̀? Wọ́n gbé nǹkan míì dé, ẹ fílẹ̀ tiẹ̀ o, mi mọ̀ rí o. Akọ̀jọ́ máa ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan ni tí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀mí, torí nǹkan kan ò sínú ayé ẹni yẹn. Jẹ́ kí ayé ẹni yẹn gbáre. Àbà àjọ dàgbà nínà ẹ̀yin tó pẹ́ pé àjọ nǹkan dénú ayé ẹnu. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ rógo mi lò sẹ́. Agbógo sálọ, ají ògo gbé. Ọlọ́run gba ògo mi fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ògo mi tó tàn jáde. Ẹ porúkọ Jésù. Mẹ́kúlà power cider. Ògo iṣẹ́ mi tó tàn jáde. Ní ànànà tàrí apatia lè pèrè ó tó lẹ́fẹ̀ẹ́ tú kàtà. Ó yá, ó yá, ó yá. Olúwa, jẹ́ kí n rí ògo lò. Ẹ dá ògo mi padà fún mi. Ẹ gbé ògo mi fún mi. Ẹ gbé ògo mi fún mi. Ògo mi jáde wá. Ó yá, tàn bí òrùn ràpàtà, tàn sí gbogbo àgbáyé. Ó yá, lórúkọ Jésù. Ó yá, jẹ́ n rí ògo lò sẹ́. Ọlọ́run, dá ògo mi padà fún mi. Ó yá, dá ògo padà. Olúwa, dá ògo padà. Olúwa, dá ògo padà. Lọ́wọ́ ajé ògo gbé, lọ́wọ́ agbògo sálọ. Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà ògo ìrìn àjò mi. Olúwa gbà ògo iṣẹ́ mi. Olúwa gbà ògo ìgbéyàwó rẹ. Olúwa gbà ní orúkọ Jésù. Ògo rẹ, Olúwa gbà. Ẹ jẹ́ kí n rí ògo mi lò ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí ògo mi lò. Ẹ dá padà fún mi. Olúwa, dá padà fún mi. Olúwa, dá ògo padà fún mi. Olúwa, dá ògo padà fún mi. Lórí ọmọ, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà. Gbàdúrà kọ́lọ́run kó dá ògo padà fún wa. Ayé rẹ kó gbó ògo rẹ padà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rapakapakapakapa rakapakapa ayi masaidi power cider lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, gba ògo jáde fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹni tó ju ògo rẹ sínú báàgì, ẹni tó fi ògo rẹ sínú báàgì, ẹ fẹ́ dàbí aṣọ báàgì kan bí dúdú báyìí, dúdú ni bí báàgì ẹ fẹ́ dàbí láìlọ́n, báàgì dúdú ni báàgì tó máa ń so báyìí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, mú ògo mi jáde níbi táyé fi sí. Ẹ má mú ògo mi jáde níbi tí ayé fi sí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ lórí rẹ, ayé ni òjò tàn. Ìwọ tó ti ṣe àpéyà yẹn, ṣe ẹ. Hallelujah. You have not been a blessing tó bá ti mọ̀ náà kan pé mi tẹ̀ ṣe àkíní ilé ni o. Hallelujah. Kọ tẹ́ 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 tẹ́, yóò dáa fún ọbọ ṣíṣe. Ẹ kọ tẹ́ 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 tẹ́. Hallelujah. Olúwa, dá ògo mi padà.
Fún mi. Ibi tí ayé fi sí, Olúwa mú jáde. Olúwa mú jáde. Ibi tí ayé fi ògo ayé mi sí, Olúwa mú jáde. Olúwa mú jáde. Níbi tí ayé fi ògo ayé àwọn ọmọ mi sí, Olúwa mú jáde. Orúkọ Jésù, Olúwa mú jáde. Ibi tí ayé fi ògo iṣẹ́ mi sí, Olúwa mú jáde. Ibi tí ayé, kò sí ohun tí ò lógo. Ìgbéyàwó lógo, ọmọ tó bí lógo, ohun gbogbo láyé lọ́lọ́run fi ògo sí. Ọ̀tọ̀ ní ògo òṣùpá, ògo sóhun gbogbo ló lógo láyé. Ìrìn àjò tó rìn, ó rìn kó o lè ṣò, kó o lè ṣe rere ń bẹ̀ ni. Kò kó o rìn kó o tó fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ tó travel, ó wá ó wá kó wá ó wá ó wá sórílẹ̀-èdè wá jìyà ń bẹ̀, ó wá wòran, ó wá tayọ, ó wá ṣoríire ni, ó wá dìbò, wá débẹ̀, ó wá di kẹ́ńkẹ́. Orúkọ Jésù sẹ́, ó yá, lórúkọ ibi tí ayé fi ògo ayé mi sí, ògo ìrìn àjò tí mo rìn yìí, ògo school tí mo parí yìí, mo kàn gbé certificate lọ́wọ́ ni, certificate rèé, bọ́ọ̀lì bọ́ọ̀lì ni, kò ṣe nǹkan kan rí kàpàkàpàkàpàkàpà, ògo sọnù ńbẹ ni. Ó ní dàdàdàdà kàràgàdàgàdàgà ṣèdìlẹ̀ àtìyà. Ó yá, pọ̀ orúkọ Jésù mẹtìrì bàkọ́fàyà, ògo ayé mi ọ̀, Olúwa gbà á. Olúwa mú ògo mi jáde mi táyé fi sí ní ìdàlẹ̀ àbá ó ṣàtàyàbá. Olúwa mú ògo iṣẹ́ mi jáde mi táyé fi sí. Ògo, Olúwa mú ògo ayé àwọn ọmọ mi jáde mi táyé fi sí. Orúkọ Jésù dáadáa, Olúwa mú ògo mi jáde níbi tí ayé fi sí, ibi tí ayé fi ògo mi sí, Olúwa gbà jáde fún mi nípa pradagaba. Olúwa mú jáde. Olúwa, ó mọ ibi tó wà mẹ̀tẹ́ nínú omi ni, nínú afẹ́fẹ́ ni, ní orúkọ Jésù, nínú ilẹ̀ ni, ibi tí ògo mi wà, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ gbà jáde. Orí ẹ mú jáde, orí ẹ mú jáde, orí ẹ mú jáde. Lánàá rẹ kó gbàdúrà. Orí ẹ mú jáde. Ibi tá a fògo mi sí, Olúwa mú jáde. Ibi tá a fògo ayé mi sí, mú jáde. Tá a fògo ìrìn àjò mi sí, ayé rẹ kó lógo, ayé rẹ kó lógo, kó rógo rẹ lò. Mo ní kó rógo rẹ lò látò lọ. Ayé rẹ kó mọ ìtura látò lọ. Iṣẹ́ rẹ kó mọ ìtura látò lọ. Ò ní dààmú mọ́. Agbára jíǹde gbé ọ dìde, agbára jíǹde gbé ọ dìde ní orúkọ Jésù. Látò lọ, ìṣẹ́gun Káfárì jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Ayé rẹ mọ ìṣẹ́gun, ayé rẹ mọ òmìnira ní orúkọ Jésù. Mo ní ayé rẹ mọ ìṣẹ́gun, ayé rẹ mọ òmìnira ní orúkọ Jésù. Ayé mi mọ ìṣẹ́gun, ayé mi mọ òmìnira ní orúkọ Jésù. Ó yá, mo gbàdúrà fún ọ lónìí. Mo ní ayé rẹ mọ ìṣẹ́gun, ayé rẹ mọ òmìnira, ò ní dààmú. Ìdààmú dópin, ìdààmú dópin nínú ayé rẹ, ìdààmú dópin, làálàá rẹ tán, ìdààmú dópin ní orúkọ Jésù. Ojú ti ọ̀tá rẹ ní orúkọ Jésù, ojú ti ẹlẹ́gàn ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ogun àmúbọ́ ó dópin lórí ayé rẹ, ogun àṣetì ó dópin lórí iṣẹ́ rẹ ní orúkọ Jésù. Ojú ti ọ̀tá rẹ ní orúkọ Jésù. Orí ìyanu, orí ìyanu, orí ìyanu, orí ìyanu, orí ìyanu, orí àánú gbà, orí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, orí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, orí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, orí àánú gbà ní orúkọ Jésù. Mo ní ayé rẹ rí àánú gbà ní orúkọ Jésù. Orí àánú gbà, ò ní gbàgbànú àdúrà, ò ní wí lásán, ò ní wá lásán. Mo ní kọ́lọ́run kó bọ́ ọ pàdé ní kàtàyàgàbà. Olùṣègùn kó fún ọ ní ìṣẹ́gun, olùdáǹdè kó dá ọ nídè ní orúkọ Jésù. Olùṣègùn kó fún ọ ní ìṣẹ́gun, olùdáǹdè kó dá ọ nídè rakapakatakata ní orúkọ Jésù. Ó sàn, Olúwa kó wù ọ́ sàn. Mo ní kó sàn ní orúkọ Jésù. Mo ní kó Ọlọ́run kó gbà ọ́ là. Mo ní kó là ní orúkọ Jésù. Mo ní kó Ọlọ́run kó wù ọ́ sàn ní orúkọ Jésù. Mo ní kó sàn ní orúkọ Jésù. Mo ní kó Ọlọ́run kó gbà ọ́ là. Mo ní kó là ní orúkọ Jésù. Mo ní kó Ọlọ́run kó wù ọ́ sàn. Mo ní kó sàn. Mo ní kó Ọlọ́run kó gbà ọ́ là. Mo ní kó là. Ìṣẹ́gun rẹ dájú, àṣeyọrí dé bọ̀ ní orúkọ Jésù. Ìṣẹ́gun rẹ dájú, àṣeyọrí dé bọ̀. Kó mọ̀ yàtọ̀, kó rí orí Ọlọ́run, kó rà àánú gbà, kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run, kó rí orí Ọlọ́run, kó rà àánú gbà ní orúkọ Jésù. Ìró ayọ̀ kó dúnú ayé rẹ sẹ́. Màtẹ́lẹ́ abakata ya gabagabagabagaba masọ́dọ́lá kàtẹ́yàbá masọ́tọ́lẹ́gàbá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú iṣẹ́ mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú iṣẹ́ mi. Láìpẹ́ yìí wọ́n á kí ọ kú oríire iṣẹ́. Láìpẹ́ yìí lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ ṣẹ́. O ti dọlọ́mọ láyé. Ọkọ tó ń wá, o ti rí. Ìwé ìgbélú tó ń gbàdúrà fúnṣẹ́, ó dọ́wọ́ rẹ ṣẹ́. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ nínú ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Ó yá, wọn gbọ́sẹ́. Kò ti ṣoríire láyé. Ìdààmú rẹ dópin. Wàhálà rẹ ti tán lónìí. Ire dé bá ọ̀sẹ́. Ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Ó yá, ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ nínú ilé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú láti Monday. Oh yeah, Monday morning, which is those in London. And agbára Ọlọ́run, I think Tuesday evening, and also probably I will come on Wednesday evening. I mean, we're going to pray like 2 days. So Ọlọ́run á ràn án lọ́wọ́ and ìyanu á ṣẹlẹ̀ lórí ayé ẹ̀. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó fọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run. Bí àmì tí ì sọ ohun tó fẹ́ gangan. Ṣùgbọ́n fẹ́ kó fẹ́ inú ara rẹ wí fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí pé Ọlọ́run, ohun tí mò ń fẹ́ rèé. Ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi rèé. Jésù, ohun tí mo fẹ́ rí gbà rèé. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má fọ̀rọ̀ ara rẹ ṣeré o. Rántí pé ẹni tí ń béèrè ní rí gbà. Béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn tí Olúwa ṣe bẹ́ẹ̀ fún wọn. Jẹ́ kí àánú kó dájú fún wọn. Jẹ́ kí wọ́n rí oore ọ̀fẹ́ gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ya omi ẹ símọ́ kọ́lọ́run kó yà sí mọ́. Kó mú ìwòsàn fún ọ. Kó mú ìtura bá ọ. Bó ṣe mú lórúkọ Jésù, kó ní ìwòsàn. Kó ní ìtúsílẹ̀. Lórúkọ Jésù, kí kó ràn Ọlọ́run láti ṣe. Káàánú Ọlọ́run kó dájú lórí ayé rẹ. Kó rá àánú gbà. Kó sì ríran lọ́wọ́ Ọlọ́run. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀ mọ́. Kó máa bá wa gbé. Kí àánú kó dájú fún ọ. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Kó rí ìyanu. Kó rógolò. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Àdúrà rẹ ti gbà o. Hallelujah. Àdúrà rẹ ti gbà. Hallelujah. God bless you. See you